Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ lórí ìjà ẹ̀sìn láàrin babaláwo àbí láàrin àwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí ni o. Ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ. Àwọn alọ́ba, kàkà tó yẹ kéwé àgbọ̀n wọn dẹ̀ ṣe ló tún peléke sí ni o. Àwọn aráabí túbọ̀ ń tú Kùránì, wọ́n ń tú yẹ́bẹ́yẹ́bẹ́. Fídíò eléyìí tí mo tiẹ̀ wá fẹ́ fún yín yìí, òun ló wá lágbára jù. Wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́ gbogbo nǹkan tí gbogbo ìgbésí ayé ànábì ó ti ń bẹ lọ́wọ́ àwọn alọ́ba admin àti olówó Èkó o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi pe gbogbo àwọn mùsùlùmí Usman Dan Fodio, ẹni mo ní kí wọ́n wá wo nǹkan tí wọ́n dálẹ̀ o. Ẹ bá mi pe gbogbo àwọn mùsùlùmí ọmọ Usman Dan Fodio tí wọ́n ti dàgbà sí ilẹ̀ Yorùbá, tí àwọn náà ní wọ́n fẹ́ gbalẹ̀, tí wọ́n náà fẹ́ ṣe iṣẹ́ tí bàbá bàbá ńlá bàbá wọn Usman Dan Fodio ṣe tí ò ṣe tán ní ilẹ̀ Yorùbá, tí ó fi di pé Olódùmarè ti ṣán wọn nígi lẹ́yìn báyìí. Ẹ bá mi pè wọ́n, ẹni mo ní kí wọ́n wá defend ara wọn lórí fídíò tí àwọn alọ́ba gbé jáde yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ó lágbára o. Ẹ wo nǹkan tí àwọn ẹlẹ́sìn Usman Dan Fodio sọ mùsùlùmí dà lónìí. Ojú ti ọmọdé, ojú ti àwọn àgbàlagbà, ojú ti obìnrin, ojú ti ọkùnrin nínú ẹ̀sìn mùsùlùmí báyìí o. Àfẹ̀yí tí ò bá sí lórí social media nìkan ni ò ní mọ bó ṣe ń lọ. Ayé àwọn Fúlàní bàjẹ́, ayé àwọn mùsùlùmí ọmọ Usman Dan Fodio Ìlọrin, ayé wọn wó o. Kódà ẹ̀mí àwọn gan, Ṣàngó ti fọ́ ojú ẹ̀ o. Pẹ̀lú fídíò tí ń bẹ lọ́wọ́ mi yìí, ẹ̀sìn àwọn ará Usman Dan Fodio yìí ó ti dà játijàti, rẹ́dẹ̀rẹ́dẹ́, rédèrèdè, játijàti, rọ́hùnrọ̀hùn lọ́wọ́ àwọn olówó Èkó àtàdmí àtàlọ́ba. Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Ẹ̀yin ènìyàn mi, kékeré lẹ ti wá ń rí tẹ́lẹ̀ o táwọn alọ́ba ń tú. Ṣẹ̀wárí fídíò eléyìí tí mo fẹ́ mú wá fún yín yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wò ó láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ wo nǹkan tí àwọn ará bí tú jáde láṣìírí. Tó bá jẹ́ wípé àwọn ará Saudi Arabia wọ́n lè gbọ́, wọ́n gbọ́ Yorùbá ni, kódà mo mọ̀ pé ọ̀dọ̀ wọn á ti dàrú lọ́hùn-ún. Dóònà mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, tó láwọn ará Saudi bí wọ́n ṣe ìpàdé kan, ìpàdé tí wọ́n ṣe, wọ́n ní wọ́n fẹ́ flush gbogbo àwọn ọmọ Usman Dan Fodio tí ń bẹ nínú àwọn ẹ̀sìn wọn tó fi mú kí Israeli máa kọlù wọn, pé wọ́n fẹ́ flush wọn off nítorí pé wọ́n rí nírìí wípé àwọn gangan ló ń ba Islam jẹ́. Àwọn Usman Dan Fodio tó lọ sí àwọn Usman Dan Fodio tó lọ sí north ni o, tó lọ sí ilẹ̀ Haúsá, tí wọ́n kógun jà wọ́n lọ́hùn, tí wọ́n gba ilẹ̀ wọn, tí wọ́n gba tó ń pa ọba wọn, pa gbogbo wọn run, tó jẹ́ pé àwọn náà ní bẹnú ìjọba lónìí tí wọ́n ń darí, tó ń darí Nàìjíríà. Wọ́n ní wọ́n fẹ́ flush wọn. Meeting tí wọ́n ń sọ̀rọ̀ èyí kò tí ì pẹ́ tí wọ́n ṣe o, kò tí ì pẹ́ tí wọ́n ní wọ́n ṣe meeting yìí, nítorí pé wọ́n ní wọ́n jókòó, wọ́n pe àjọ tó ní ìrònú pé why tó fi jẹ́ pé Islam gangan fún ara ẹ̀ ò ní ìsinmi káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ dé Iran, ogun ni. Bẹ́ẹ̀ dé Pakistan, ogun ni. Bẹ́ẹ̀ dé Iraq, ogun ni. Bẹ́ẹ̀ dé Palestine, ogun ni. Bẹ́ẹ̀ dé Gaza, ogun ni. Kí ló dé? Wọ́n ní wọ́n pe àjọ tó nírònú láti Mecca ní Saudi, Pé wọ́n pè wọ́n pé, ah, eléyìí tó ń ṣẹlẹ̀ yìí o, a gbọ́dọ̀ wipe gbogbo àwọn guys wọ̀nyí, ká wipe wọn off, nítorí pé àwọn gangan ló ń ba Islam lójú jẹ́. Ẹ̀yin ènìyàn mi, mo dẹ̀ mọ̀, ó dá mi lójú wípé tó bá ti lé wọn lọ́hùn yẹn, Nàìjíríà ni wọ́n ń bọ̀ o, torí mo mọ̀ pé wọ́n máa máa wò pé Nàìjíríà gbolè ó gbọ̀lẹ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ pé Olódùmarè ti gbé àwọn kan dìde tí wọ́n pè ní Alọ́ba, Olówó Èkó àti admin àti àwọn ìyàwó oníṣẹ̀ṣe tí wọ́n jọ ń ṣe iṣẹ́ yìí lórí ayélujára. So bọ́n bá wá sí ilẹ̀ Nàìjíríà ẹ̀, wọ́n lè dúró ní north, ṣùgbọ́n wọn ò bí wọn dáa kán wá sí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá náà gbọ́dọ̀ múra o. Àwa ẹlẹ́sìn mùsùlùmí tá a jí ọmọ Yorùbá pọ́nbélé, a ò gbọ́dọ̀ rí ọ̀rọ̀ ibi pé ogun ni wọ́n fẹ́ fi jà àbí wọ́n fẹ́ fi dájẹ́ ẹ̀sìn ńlẹ̀, torí àwọn Madam Fodion náà ló máa ń sọ. Tó bá ti gbé fídíò sí ẹ ní ìkànnì báyìí, sí ẹni group báyìí, wọ́n ní, "Ah, ẹ̀yin ìjà ẹ̀sìn ni ẹ fẹ́ fi dógun lẹ̀ ni, ẹ já kúrò lórí ọ̀rọ̀ ẹ̀sìn, Yorùbá Nation ní kẹ́ máa sọ." Irọ́ ni wọ́n ń pa o. Kẹ́ ẹ ti mọ̀ pé àwọn alákatakítí inú wọn ló ń sọ̀rọ̀ yẹn. Òun ni mo ṣe ṣèbà fún Akéwùgbà Gold. Bàbá yẹn understand, ó mọ nǹkan tó pè ní Islam, ó dẹ̀ ìjí ọmọ Yorùbá ẹ̀, ó mú 100% pé ọmọ Yorùbá pọ́nbélé lòun, òun ò dẹ̀ ní gbàbọ̀dè fún ìran òun nítorí ẹ̀sìn. Ṣèbẹ́ rí Akeem tóun náà join Yorùbá Nation nígbà kan, ṣèbí ẹ rí pé ẹ̀yìn àwọn ọmọ Usman Dan Fodio ló wà lónìí, ńgbà tó jẹ́ pé ìran rẹ̀ nìyẹn, ó ti talẹ̀ Yorùbá dànù. So ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan kan ni mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ kí n tó wá ṣẹ̀wá fún yín ní fídíò gbáǹkọ́gbì yìí. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ní pé Allahu Akbar, gbogbo nǹkan tí wọ́n pè ní dáadáa nínú èdè Lárúbáwá tí wọ́n ní wọ́n fi máa ń wọ, tí wọ́n fi máa wọ àlùjọ náà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé the same èdè yẹn làwọn aráabí ń lò tí wọ́n fi ń gé èèyàn lórí o. The same èdè yẹn ni àwọn Boko Haram ń lò tí wọ́n fi ń pààyàn o. The same Allahu Akbar yìí, òun ni àwọn bandits ń lò tó jẹ́ ọmọ Fúlàní tí wọ́n fi ń gbé wa pa o. The same Allahu Akbar yìí, òun ni wọ́n fi sọ Deborah lókùúta pa o.
Allahu Akbar. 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 Allahu Akbar.
Gbogbo nǹkan tí wọ́n pè ní dáadáa nínú èdè Lárúbáwá tí wọ́n ní wọ́n fi máa ń wọ, tí wọ́n fi máa wọ àlùjọ náà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé the same èdè yẹn làwọn aráabí ń lò tí wọ́n fi ń gé èèyàn lórí o. The same èdè yẹn ni àwọn Boko Haram ń lò tí wọ́n fi ń pààyàn o. The same Allahu Akbar yìí, òun ni àwọn bandits ń lò tó jẹ́ ọmọ Fúlàní tí wọ́n fi ń gbé wa pa o. The same Allahu Akbar yìí, òun ni wọ́n fi sọ Deborah lókùúta pa o, nítorí ó bú Ọlọ́run wọn. Ẹ wá wo Ọlọ́run yẹn lónìí, ẹ wo bí Olódùmarè ṣe tú àṣírí gbogbo nǹkan tí ń bẹ nínú Kùránì jáde, nítorí pé àṣejù àwọn ọmọ Usman Dan Fodio yìí náà ló pọ̀ jù o. Ẹ wo ayé gbóhùn tí wọ́n ti ń bú àwọn baba ńlá baba wa nítorí agbára tí wọ́n lò láti fi conquer Usman Dan Fodio wípé kó má kó ilẹ̀ wa. Àtìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako agbára tí ń bẹ lọ́wọ́ wa. Àtìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako gbogbo àwọn ewé àtegbò táwọn baba ńlá baba wa ń lò tí wọ́n fi ń ṣẹ́gun, tó fi di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó sí wa láàrin láti lè gba gbogbo kinní yìí lọ́wọ́ wa, ká má bàa rí lò láti lè defend ara wa, kí wọ́n bá lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ bó ṣe gbalẹ̀ Haúsá. Tí mo dẹ̀ mọ̀ wípé irú eléyìí ò ní í ṣẹlẹ̀ lágbára Elédùmarè sí ilẹ̀. Àwọn onílẹ̀ gan ti dìde, torí àwọn onílẹ̀ tó dìde, òun làwọn alọ́ba náà fi dìde. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ wo ṣe rí késekése lẹ ti ń rí lórí gbogbo nǹkan tí àwọn alọ́ba ń ṣe lórí àṣírí Kùránì, àṣírí Allah, àṣírí Muhammadu tí wọ́n ń tú. Kékeré lẹ rí o. Eléyìí tí mo fẹ́ fún yín yìí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò láti ìbẹ̀rẹ̀ dópin. Ẹ̀yin náà mọ̀ pé ẹ gẹ̀dẹ̀gbẹ́ ti gbiná, aláàárẹ̀ ti jàgbá, nǹkan ti gbé nǹkan anu. Ẹ wo fídíò yìí.
Alukurani ní qatilu ladina la yu'minuna billah. Qatilu ladina la yu'minuna billah.
Ẹ pa ẹ pa Ẹ pa gbogbo ẹni tí ò bá ti gbàgbọ́ pẹ̀lú Allah.
Wala bil yawmil akhiri.
Àti gbogbo ẹni, ẹ pa gbogbo ẹni tí ò bá gbàgbọ́ pẹ̀lú ọjọ́ ìkẹyìn.
Wala yuharrimuna ma harama Allah.
Ẹ pa gbogbo ẹni tí ò bá ti ṣe léèwọ̀ ẹni tí Allah àtòjíṣẹ́ rẹ̀ ṣe léèwọ̀.
Wala yudinuna dina al-haqqi.
Ẹ pa gbogbo ẹni Ẹ pa gbogbo ẹni tí ò bá ti ṣẹ̀sìn òdodo ti Ìsìláàmù nínú àwọn tá a fún ní tírà, àwọn Kírísítẹ́nì.
Mina alladhina utul kitaba. Hatta yutu jizyatan an yadin wa hum sagirun.
Títí tí wọ́n fi máa san owó orí, owó ìtanràn, ìyẹn ransom, ẹ sì sọ wọ́n dẹni yẹpẹrẹ. Ìkànnì yẹn ò ṣẹ́kátúkà mi.
Kò ní ìdẹ́ má kà mí, ẹ̀yọ́ kan ìdí tó.
Oh, bàbá wa lẹ̀sìn.
Mò ń gbọ́ yín sà.
Inú mi dùn pé ẹ mọ ẹ̀sìn dáadáa. Kí ni sábàbù nùzúlù àyà yẹn?
Ẹ jọ, mi ì fẹ́, èmi ò mọ sábàbù nùsùlẹ̀. Ó tún kù o, ó tún kù o.
Ẹ mọ̀. Ẹ má ṣàbòsí.
Ẹ máa gbọ́ sà.
Ẹ má ṣàbòsí.
Èmi ò mọ sábàbù nùsùlẹ̀.
Ẹ̀yin tí kakọ́ sà.
Ẹni sùúrù.
Ẹ bẹ́ mi náà ṣí, ẹ bá mi ṣí Korean ẹ bá mi ṣí Quran 60 Suratu Mimtana.
Ẹ̀yìn ẹni sùúrù. Síjú síjú àánú. Síjú àánú. Síjú àánú, síjú àánú.
Mo ń gbọ́.
Ẹni sùúrù, síjú àánú. Alukurani sọ fún wa nínú, màá padà rántí àyà yẹn, ó ní aṣọ alukurani yìí kalẹ̀ pẹ̀lú èdè tẹ́ ẹ lè gbọ́ yé láì ṣẹ̀ṣẹ̀ nídìí tẹ̀fsíìrù kankan.
Mo ti gbọ́. Ó yá, mo gbà.
Láì ṣẹ̀ṣẹ̀ máa wá kíní kan káàkiri, afarabalẹ̀ sọ kalẹ̀, a sì ṣàlàyé rẹ̀.
Bàbá mi, mo gba tí iṣẹ́ iná máa gba tèmi báyìí.
Kí wá ní sábàbí?
Quran 12:2 ló sọ bẹ́ẹ̀.
Ẹ ṣí Suratu Mimtana.
Ẹ máa gbọ́ sà, síjú síjú àánú wò mí.
Ẹ ti ka tí Ẹ ti ka tí yín náà.
Síjú àánú wò mí, ẹ ní sùúrù sà.
Mo ń gbọ́.
Àwa jà ń bí níta wá sọ fún yín ni pé èyí tí Islam mú wá sílẹ̀ Yorùbá tó bàjẹ́ nílẹ̀ Yorùbá là ń kà o.
Èmi náà ò bá yín jà. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ó bàjẹ́, mo gbọ́.
Ẹ̀yin tẹ́ ti bàjẹ́ pọ̀, ẹ tún wá máa gbọ́ kan, mò ń bọ̀ wá sí Kùránì yẹn o.
Ìwà lẹ̀sìn, ẹ ṣí tèmi náà, ẹ ṣí Suratu Mimtana.
Ẹ ní sùúrù. Àní à ń bọ̀ wá, ṣebí àwíjàre lẹ fẹ́ wí, à ń bọ̀ wá, ẹja tún fún yín nìkan sí i.
Ẹ ní ṣí. Wàhálà ìmẹ̀gbẹ́ níta ẹ̀ẹ́dẹ̀ ní ṣí.
Ọ̀ya, ẹja gbọ́ tí ń gbà yẹn.
Kúránì wo ni? Ẹni sùúrù. Wà lẹ́sìn.
Kùránì kìíní.
Ọ̀yá, Kúránì wo ni? Ọ̀yá, Kúránì kí ni?
Kùránì wo?
Suratu Mimtana.
Ọ̀yá, Kúránì
Ó dàbí Quran 60.
Quran 60, ok.
Suratu Mimtana.
Ẹ
Mọ́mútàyínat, ẹ̀hẹ́, mọ́mútàyínat, ẹ̀hẹ́, àyà wo ni?
Mo ń bọ̀.
Quran 60 verse 1.
Níbi tó sọ pé
Ọ̀yá, kí láyà yẹn?
Aha, Suratu Mimtana verse 8 to 9.
8 to 9.
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀ya, àti wà ń bẹ̀.
Ọ̀yá.
Délé fúkàrà yìí.
Bàbá wa lẹ́sìn.
Ẹ
Láyé ní akumullahu anilẹ̀dínà lam yuqatilukum fid-dini.
Ẹ máa gbọ́ Suratu kílẹ̀ pé yìí.
Okay.
Quran 60.
Walam yukhrijukum min diyarihim an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Innama yanhakumullahu anil ladina qatalukum fid-din wa akhrajukum min diyarihim wa zaharu ala ikri. Ṣé ń wo sà?
Ok, yà, mò ń wò eléyìí bẹ́ẹ̀ ṣe sọ yìí nísìn yóò jẹ́ kí àáfàá tó sọ̀rọ̀ nípìnlẹ̀ ọ̀rọ̀ tó sọ wípé nígbà àyà alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ kà ń tó sọ pé gba ogun ni, yóò jẹ́ kó yé wípé kì í ṣe gba ogun eléyìí gẹ́gẹ́ tá à ń sọ yìí nísìn. Ọ̀yà, ẹ̀ máa kà ń sọ.
Àyà wo ni ná? Àyà 9 sí 10 àbí?
Ẹ no.
Àyà kẹwàá.
Láti 8 sí 10. Láti 8 sí 9.
Àyà ẹlẹ́
Bẹ́ẹ̀ ni.
8 sí 9.
Ok, ọ̀yà.
Yeah.
Ṣé tí rí sà?
Ẹ ọ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Nínú àmọ́ yẹ̀ ní akúmù lọ́hùn ánilàsínà kátàlókun fi dín.
Lákùn ṣe akumullahu.
Ọ̀yà, ẹ bá wa tú, ẹ tú fáwọn èèyàn wa, ẹ tú fáwọn èèyàn wa, ẹ kà á kẹ́ ẹ tú.
Láyé ní akumullahu anil ladina lam yuqatilukum fid-dini.
Ọ̀yà.
Ṣé ń gbọ́ mi sà?
Sẹ́yìn lẹ fi sí àbí sẹ́yìn lẹ fi láàyè sí àbí wọn àbí wọn.
Ọlọ́run bá sọ fún ànábì.
Iná mọ́.
Òkè láàyè ni a kò mọ́ lọ òkè lókè.
Láwà ń bẹ́ẹ̀ ẹ lọ́wọ́ nọ́mbà
Ọ̀yà, ọ̀yà.
Lókè lókè. Ok.
Ẹ lọ́wọ́ nọ́mbà 8 náà, máa ṣe fi ṣiṣẹ́ mi mú kọ́ Kùránì ni.
Ọ̀yà, ọ̀yà. Ọ̀yà, ọ̀yà, àti rí. Ọ̀yà, ọ̀yà, ẹ má bínú àti rí.
Ọ̀yà, ọ̀yà,
Ẹ gbé sójú screen yín káwọn èèyàn rí.
A ní ìdí ẹ, ẹ̀yin ẹ̀ kà ní.
Ọ̀yà, à ń gbọ́ yín.
Ẹ nídìí ẹ, ẹ ń gbé technical látàrọ̀, eléyà sọ pé ẹ nídìí ẹ, nídìí ẹ gbé síbẹ̀ káwọn èèyàn rí.
Ọ̀yá.
Ẹni tó bá ti wà, ẹni tó bá ti rí, wọn ó gbé síbẹ̀, ẹ máa ka tiyín lọ.
Bá wa gbé síbẹ̀ kí wọ́n rí. Ó yẹ máa tètè yín lọ.
Ọ̀yá, ẹ máa kà lọ. Ẹ máa kà lọ, ẹ máa wòran.
Torí ibi ìbá wa kọ́ra wa lẹ́kọ̀ọ́, èmi wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín ni. Ọlọ́run sọ pé láyẹ̀ ní akúmọ̀láwò á ní lẹ́dínà lámì ọkọ̀ tí lókun fi dín ní.
Ọ̀yá.
Ó ní ó kọ̀ fún yín láti máa bá àwọn ẹni tó já sí pé wọn ò bá yín jà nípa ẹ̀sìn yín, ẹ má bá wọn jà o.
Bàbá, ẹ máa gbọ́ o, ṣé ẹ mọ̀ túmọ̀ tẹ́ ẹ fẹ́ ké sá?
Ẹ dẹ̀ má àwọn tó pa yín nítorí pé ẹ̀ ń ṣe ìsìlámù, ẹ má pa wọ́n o.
Síjú, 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 ṣé ẹ mọ̀ túmọ̀ tẹ́ ẹ kà ṣá?
Ẹ rí ẹ rí nǹkan tí mò ń kà ní láyẹ̀ ní akúmọ̀láwò.
Ọ̀yá. Lá lá ni o.
Mi ì ṣe ní mọ̀ tí mo nǹkan tí mò ń kà ṣé.
Ẹ máa gbọ́, síjú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Láàkíní lálọ́dọ̀ yín.
Láànáfíà, láànáfíà ló wà ń bẹ̀ o. Láyẹ̀ ní àkùnmú lọ́hùn lá ló wà ń bẹ̀ o. Ó yẹ ẹtu, ẹtu láyẹ̀ ní àkùnmú lọ́hùn ánilà sínú lámúyẹ́kìtì lókun.
Bàbá mi.
Ó yẹ ẹnìṣó mbẹ̀. Ó yá, ẹtu náà. Allah kò kọ̀ fún yín.
Ó yá, àwọn náà ni mò ń kà fún yín.
Ọlọ́run, Allah ò ṣe kí ni?
Allah kò kọ̀ fún yín.
Allah ò kọ̀, kò ìyẹn ni pé kò ṣe lè wọ̀.
Allah kò kọ̀. Kò ṣe lè wọ̀, òun ló wà ń bẹ̀. Ẹ̀ ó yẹ ẹnìṣó ńlẹ̀. Allah ò ṣe lè wọ̀.
Láyé ní akúmọ̀láwò á nílẹ̀ dínà lámì ọkọ̀ tí lókun fi dín ní.
Ó yẹ ẹ máa tú lọ.
Á ní ibẹ̀ ńkọ́?
Ẹ máa tú lọ, àní ẹ máa tú lọ.
Ó ní kẹ má bá wọn jà, ẹ sì ìgbà tó ti pa yín, ẹ má pa wọn o. Ó wá ní wàlámù kùríjùkùn míndìyàrihìn, ẹ má lé wọn kó nu lé wọn o. À ń tàbárùhùn, ẹ má ṣe dáadáa pẹ̀lú wọn. Wá tún sítú iléhìn, ẹ ṣe dáadáa sí wọn. Iná ńlá ayú ibùlí moxitin, Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn tó bá ti ṣe dáadáa tó ń ṣe déédéé láàrin ara wọn. Ó wá ní ìnàmọ́ yẹ̀yìn àkùnmúlọ́wù á ní lẹ́sìnà kọ́ta lókun fi dín ní ibà ló sọ pé àwọn tó bá já sí pé wọ́n ń pa yín tó ń bá yín jà, ẹ rí àwọn tó já sí pé wọ́n ń pa yín tó ń bá yín jà yẹn. Ṣé ń bá mi lọ sà?
A wà pẹ̀lú yín.
A wà pẹ̀lú yín dáadáa.
Ok, wọ́n á kiri jù kún mídìí ń tọ́ lẹ́yìn kò nu lẹ́yìn wàzọ́ àrú àlà kí lẹ́yìn wàzọ́ àrú àlà ìkìrọ̀ ojúkùn tó tún wá dúró nu lẹ́yìn yẹn, àbí tó dúró pé àwa gangan àwa ń bá yín jà, àwọn Ọlọ́run bá sọ pé kànáàbì kó gbógun ti o.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ̀hẹ̀, ó yẹ wá padà sí Quran 9 verse 29 yẹn. Ṣé ẹ ti yanjú àárín wa bí? Ó yẹ jẹ́ ká wá padà sí Quran 9 verse 29. Ṣé ẹ mọ̀ wípé wọ́n fi dínú sí yùn, wọ́n fi ẹ̀sìn síbẹ̀. Àwọn tí wọ́n gbógun tẹ̀sìn yín ìlànà Quran fi síbẹ̀ yẹn o. Ó yẹ jẹ́ ká wá padà sí Quran 9 verse 29 yẹn, ká wá wò bóyá Alukurani náà ṣàlàyé wípé àwọn tá a sọ fún ọ pé wọ́n ń gbógun tẹ̀sìn rẹ yẹn sì lọ kojú ìjà kò wọ́n. Ó yá, ó yẹ já padà síbẹ̀.
Àáfàá ṣíjú, ó yà.
Ah, èmi sọ tèmi, mo gbé wà yín náà gbé tí yín wà, ẹ̀ka tí yín fúnra yín.
Yorùbá là ń sọ. Ó yá, Alukurani ní kóòtù ìlú lẹ́dínà láyùmínúnà sẹ́ń pé kóòtù ìlú lẹ́dínà láyùmínúnà bíláì, ẹ tún wá máa gbọ́ o.
Ó yá. Ẹ pa. Gbógun tì, gbógun tì kó ṣe pa gbogbo ẹni tí ò gbà.
Wàlá bìlìyàwó mẹlẹ̀ hákìrì.
Gbogbo ẹni tí ò gbà wípé ọjọ́ ìdájọ́ wà, pa wọ́n.
Wàlá yuharimuna, ẹ máa gbọ́ pọ́ìntì o, wàlá yuharimuna mọ́ àràmàláhù.
Ẹni tí ò bá ṣe léèwọ̀ ní tí wàhálà àtòjíṣẹ́ ṣe léèwọ̀.
Egbe níta èmi ànábì mo sọ pé ẹ má ṣe nǹkan báyìí, Allah dẹ̀ sọ fún yín pé ẹ má ṣe báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá tún ṣe sẹ́mi káwọn yẹn ò gbógun báwọn.
Ẹ pa wọ́n. Ẹ pa wọ́n.
Wàlá yudinuna dínà làhákì.
Ẹ pa wọ́n kọ́ ló wà ń bẹ̀, ẹ bá wọn jà ló wà ń bẹ̀.
Ah, kán bá wọn jà àti kán pa wọ́n, kí wàá ní kí túmọ̀ wàhálà yóò dìnnú náà á dínà láàkì tí ò dẹ̀ súnmọ́ tí ò máa ṣe ẹ̀sìn òdodo ti ìsìláàmù, ẹ pa wọ́n.
Ó yàtọ̀ síra wọn.
Mina lẹ́zínà utul kitaba.
Kí wá lẹ́sìn.
Nínú gbogbo àwọn tá a fún ní tírà yẹn, kírísítẹ́nì àwọn
Ẹ wá gbọ́ pọ́ǹtì ń bẹ̀ o. Ó àtàyùtú jísíyàtà ániyádín wà ń sọ gírùn.
Ẹ sọ wọ́n dẹni yẹpẹrẹ títí wọ́n fi máa wá sanwó orí.
Ẹ gbowó owó ìyà. So náà Tí wọ́n mọ̀ san ransom fún yín.
tí wọ́n máa sọ ransom.
Ẹ wá sọ fún wa wípé sí àwọn tí wọ́n sáwọn yẹn gbógun kó tó di wípé wọ́n sọ fún wa wípé ẹ bá wọn jà ń bẹ̀ yẹn tàbí kẹ́ ẹ pa wọ́n, kẹ́ ẹ sì tún mọ àwọn tẹ́ bá rí mú, kẹ́ capture wọn, kẹ́ ẹ sọ wọ́n di
Bàbá wa Fáṣọlá.
Ẹ tún máa gbọ́, ẹ tún máa gbọ́, síjú.
Bàbá wa Fáṣọlá.
Bàdá síjú àánú, ẹni sùúrù, síjú àánú, ẹni sùúrù, síjú àánú, ẹni sùúrù. Ẹ tún wá wò sàlẹ̀ rẹ̀.
Àwọn Yẹ̀wúdí ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Islam dé. Ẹ̀yà ajá tún kàsálẹ̀. Ọ̀yá Ọbaṣọlá, ẹ kàsálẹ̀.
Ó ní wàkọ́ láti Yahuda Uzairu ibnullah. Wàkọ́ láti Nasara Alimasiu ibnullah.
Yẹ̀wúdù, àwọn Yẹ̀wúdù, àwọn Yẹ̀wúdù, Àwọn Yẹ̀wúdí wọ́n sọ wípé Uzairu, ọkùnrin kan wà tó ń jẹ́ Uzairu, wọ́n ní ọmọ Ọlọ́run ni.
Wàkọ́ láti Nasara, àwọn Christian,
Àwọn Nàsárà, àwọn náà sọ wípé Jésù ọmọ Ọlọ́run ni.
Zálíkà qawluhum afwahihim.
Eléyìí ni ọ̀rọ̀ ẹnu wọn lásán, nínú ẹnu wọn lásán.
Yudahihunna qawla alladhina kafaru
min min Qablu.
min qablu. Qatalahumullah, ṣẹ́ ń gbọ́?
Kọ́lọ̀ wọn pa wọn gbogbo wọn rẹ́
Qatalahumullah àtàyùfakún.
Títí bóyá ànéyúfàkúnà, nítorí wọn lè ronúpìwàdà, wọ́n bọ̀ wọn lè jẹ́ ní òdodo. Wọ́n ní àwọn Yẹ̀wúdí wípé Ùsẹ́rù ni ọmọ Allah. Àwọn Nàsárà sọ wípé
Jésù.
Mósè àbíkẹ́lẹ̀ Mọ̀síù ni ọmọ Allah.
Jésù.
Ìyẹn ní ọ̀rọ̀ wọn ní ẹnu wọn. Wọ́n fi jọ ọ̀rọ̀ àwọn tó ṣàìgbàgbọ́ síwájú wọn. Allah fi wọ́n gégùn-ún. Báwo ni wọ́n ṣe ṣẹ̀rí àwọn, báwo ni wọ́n ṣe ṣẹ̀rí wọn kúrò níbi òdodo?
Ọ̀yá, jẹ́ kí mi kàbá. Ó wá ní wàkọ́ láti Yahudi, àwọn Yahudi ó sọ̀rọ̀ pé Uzairu ibnullah, arákùnrin kan bẹ tán pè ní Uzairu. Báwo ni Uzairu yẹn ṣe jẹ́? Òun náà ó lágbára nínú àwọn tọ́kàkà nábì Ọlọ́run ni. Wọ́n wá ní ibnullah torí pé Pàfọ́.
Nínú àwọn ìtàn ńlá ni.
Wàkọ́ láti Nasara, àwọn Nasara náà wọ́n ní Masihu ibnullah, wọ́n ní Masihu náà ọmọ Ọlọ́run, wọ́n ní ìyún Jésù ọmọ Ọlọ́run ni. Làlùkùránì wá sọ pé zálíkà gbólóhùn kọ́ọ̀lùhún bí àfùwá, ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde látẹnu wọn. Ìyẹn ni wípé Alukurani bá ànábì sọ pé sóò gbọ́ ọ̀rọ̀ tí àwọn nasa, àwọn Kírísítẹ́nì àti Yẹ̀wúdí, sóò gbọ́ tí wọ́n ń sọ jáde lẹ́nu wọn ni. Yùdọ́ yìhúnà kọ́ọ̀là lẹ́dínà káfàrú, ìyẹn ni wípé gbólóhùn yẹn yùdọ́ yìhúnà, ó ń lọ lára, ó ń dọ́ yíwù, ìyẹn ni wípé kí nǹkan máa lọ nǹkan lára àbí kí nǹkan fẹ́ sọ nǹkan nù. Kọ́ọ̀lù lẹ́dínà káfàrú, ìyẹn gbólóhùn àwọn kèfèrí yẹn pé àkàn sọ fún yẹn pé Jésù ọmọ Ọlọ́run ni o, Uzairu ọmọ Ọlọ́run ni o. Ẹ wá gbọ́n bẹ̀ yẹn pé gbólóhùn tán sọ yẹn, gbólóhùn àwọn ẹni jọ́tẹ́ pé wọ́n máa ń sọ yẹn lọ́nà nù, òun náà ní gbólóhùn yẹn ní kọ́bùlù ṣáájú. Ọwọ́ ní kọ́ńtà làwọn ṣe ti di báyìí, kì í ṣe wípé sáwọn yẹn wá bá Jésù, wọn bá ànábì jà. Ó ní kọ́ńtà làwọn bá wọn jà.
Kọ́tà làwọn mú lọ́wọ́, ẹ pa wọ́n rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gégùn fún wọn.
So ṣé wọ́n wá bá Ìsìláàmù jà báwọn àbáwọn yẹn wọ́n dènà dè wọ́n? Torí pé ntẹ́yìn àyàtẹ̀ mú wá ní ìṣe, ó ń dákọ̀ dínú, ó ń dákọ̀ dínú níbẹ̀. Àyàtà àdẹ̀mú jáde kò dákọ̀ dínú níbẹ̀.
Ṣe ẹ ti gbọ́ sà síjú?
Mo gbọ́ nǹkan tẹ̀yin mú wá, ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá wa wà lẹ́sìn.
Yes sir.
Nínú nǹkan tèmi mọ̀ dájú ni pé zábàbù nùzù ló àyà yẹn. Kùránì a máa tú Kùránì o.
Àwọn ò ṣe béèrè Àwọn ò ṣe béèrè sábàbù nùzúlù ń tẹ́ ẹ mú wá fún wa.
Yóò dáa fún yín. Àwọn ò ṣe béèrè sábàbù nùzúlù lọ́wọ́ tí
Mo máa sọ fún yín náà.
Àwọn ò ní ìdí ẹ̀ ní.
Bẹ́ẹ̀ yẹn ká nǹkan tèmi mú wá. Ṣé nǹkan tèmi mú wá tẹ̀yìn ká ṣé kọ́ọ̀sì ló wà ń bẹ̀?
Sábàbù nùzúlù yẹn nìkan ló kọ́ ọ̀rọ̀ tó bá ti yàtọ̀ sọ̀rọ̀ náà Àlùkùránì kò sọ̀rọ̀ mọ́.
Ẹ má jà béèrè sábàbù nùzúlù.
Ah,
Ẹ má gbàgbé ń tá a béèrè lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé ń tá a béèrè lọ́wọ́ yín o. Wípé kí ni Mọ̀mọ́dù àtẹ̀sìn Mùsùlùmí tó mú wá fún wa lẹ̀ Yorùbá tá à ní tẹ́lẹ̀, òun là ń kà o. Ṣùgbọ́n ńgbà tẹ́ sọ wípé a ní nǹkan kan la wá mú wá fún yín wípé ìbáṣe láàrin ara wa àwa ti ní tẹ́lẹ̀, Islam gan ló tún wá yà wá, á tún wá fi kan funfun yín o. Ẹ tún lọ ka Quran ibi tí Ọbaṣọlá, ibi tó ti ní ẹni tí ò bá gbà pẹ̀lú Islam kán má mú wọn lọ́rẹ̀ẹ́, kán sì má fi wọ́n ṣe ọ̀rẹ́ wọn. Àyàwó nìyẹn náà?
Ẹ̀yìn kí ló kọ lufti àbí kí náà pera wọn? Wọ́n ní àwọn ìwọ̀n rẹ̀ láti lẹ́ni lẹ́ni kí ni àbí kí ẹ tún wá lẹ́ni ń bí.
Àfọ̀tẹ̀lá ìfẹ́ nìyẹn lẹ̀, Quran 3:28 ni wà lẹ́sìn béèrè nsìn ẹ bá wọn.
3:28, ó yá, ẹ̀já kà fún ọ̀rẹ́ wa tó wà lọ́dọ̀ wa yìí, 3:28.
And also, as Babinozu, kì í ṣe pé ó máa change verse yẹn, ó kàn ń fún wa ní Ìdí, just the context, why was the verse revealed? The Quran is for all time, all places. It's limitless. Kò sí expiry date kankan lórí Quran. So tá bá tiẹ̀ ka Asbab bin Nuzul, kò change nǹkan kan.
Yes ma.
Ó kàn fún wa ní ìdí, the cause for revelation. That's all. It's still applicable today and forever.
So kúrọ gbé wọn kàn gbé kalẹ̀ tọkọ̀kọ̀ gbogbo nǹkan tẹ́ ń kà yìí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n tó fi ń sọ̀kalẹ̀ ni.
Ẹ lọ sí Alimoran sẹ Alimoran.
Kí làáfà yìí ń sọ?
Àpọ̀dá wa síjú, ṣé ò síjú? Ẹ lọ sí Alimoran, Alimoran.
Ẹ kà á.
Ṣe ẹ ti sí?
Ẹ máa ka, ẹ kà á.
La yatayisul mu'minuna la yatayisul mu'minuna al-kafirina awliyahan.
Àyà wo nìyẹn? Àyà wo?
Aya 28, 28.
Quran 3
Alimorana aya 28.
28.
Alukurani ní látàtà ìzílímọ́mìnú nàlkàfìrínà áwòlíyà. Má mú ẹ̀hẹ́.
Min dunil mu'minina.
Ẹ̀yin lẹ sọ pé Kúránì mú ìṣọ̀kan wá. Ẹni ànábì mú ìṣọ̀kan wá láàrin ìlú.
Ní sílẹ̀ Yorùbá pé kò sí ṣọ̀kan lẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
Sílẹ̀ Yorùbá. Wọ́n wá mú àyà yìí wá fún yín wípé kí ni tí Alukurani sọ láti lè jẹ́ ká mọ̀ wípé yes, tó tọ́ o, Alukurani mú ìṣọ̀kan wá.
Irọ́ o. Bẹ́ẹ̀ yẹn kọ́ o, Ọbaṣọlá, bẹ́ẹ̀ yẹn kọ́ o. Mò ń sọ fún àáfàá Ṣíjú wípé nígbà tí Yorùbá wà, oníṣàngó ń bá eléégún ṣe, wọn ò jọ jà, wọn jọ ń ṣe dáadáa. Ṣùgbọ́n Ìsìláàmù ló wá mú wá kí wọ́n máa wá kọ̀yìn síra wọn. Àmì tó bá jẹ́ mùsùlùmí kó kọ̀yìn sí eléégún, kó kọ̀yìn sólóró, kó kọ̀yìn sí Ọlọ́bàtálá. Àwọn náà mú wá, òun la wá fẹ́ kà fún wọn yìí.
Bó ṣe rí
Ńlá fi ń hàn yín látàárọ̀ yẹn o. Ọ̀ya.
Tẹ bá ti kà á tán, màá wá sọ ìtumọ̀ àyà yìí fún yín.
Ọbaṣọlá.
Ó yá.
Ah, ah. Ṣé òkè ẹ máa gbọ́, ẹ jẹ́ ká máa kà kẹ́ máa tú.
Ẹ jẹ́ kí wọ́n kà á, ẹ jẹ́ kí wọ́n kà kán tú.
Bàbá mi wà lẹ́sìn, kí ni ìtumọ̀ áwùlíyà?
Àwòlíyà ọ̀rẹ́ ni.
Mm-mm, ọ̀tọ̀ ní áwùlíyà, ọ̀tọ̀ ní sodiq.
Ah, ok, àwòlíyà aláì, kí ni àwọn àwòlíyà aláì?
Kí ni ìtumọ̀ sọ̀díkì?
Ọ̀rẹ́ ní sodiq, áwùlíyà ààyò.
Ah, ẹ ó dà ó yá.
Ọ̀rẹ́ náà ni.
Ayò àti ọ̀rẹ́.
Ìtumọ̀ ẹ̀ yàtọ̀ síra wọn. Àti pé eléyìí náà ọ sọ pé Látàkìzùlì múmìnú náà wàlíkà fìrínà
Ó dà, ẹ jẹ́ ká sọ.
Kò sí wà ń bẹ́ o.
áwùlíyà ní dúnìlì múmìnì.
Kò sí wàwù ń bẹ́ o. Kò sí wàwù ń bẹ́ o.
Ó ní kó nígbàgbọ́ máa mú kèfèrí ní ọ̀rẹ́ ààyò
Kò sí wàwù ń bẹ́ o.
Bàbá.
yàtọ̀ sí múmìnì ẹgbẹ́ rẹ̀.
Rárá o. Kò sí wàwù ń bẹ́ o.
Ṣó tí wàá sọ pé kó bá wọn jà ni?
Ah, ah, ok, ọmọ ìyá méjì, èmi nìsín Ọbàtálá mò ń ṣe, ẹ̀yin Síjú nínú ọmọ bàbá mi, mùsùlùmí ni yín. Ok, kálẹ̀yìn mùsùlùmí, èmi jó níṣẹ̀ṣe, ọmọ bàbá kan náà ni wá, ọmọ ìyá kan náà ni wá. Ẹ̀já wa ka Kùránì, ṣé ẹ tẹ̀lé Kùránì yín àbẹ́ẹ̀ ní tẹ̀lé? Ọ̀ya, láyàtẹ̀ ìzílù mùmínì náà, kò tọ́ fún mùmínì káfìrí náà àwòlíyá kó wá mú ẹni tí ò gba ti Mọ̀mọ́dù ní ọ̀rẹ́ ààyò míndúnìlì mùmínì náà yàtọ̀ sí àwọn tí wọ́n gba ní Mọ̀mọ́dù gangan. That pé ẹni tó gba ti Mọ̀mọ́dù ẹgbẹ́ yín, òun ni kẹ́ ẹ mú láàyò. Ọmọ ìyá yín tó bá ti wá jẹ́ ẹni tí ò gba ti Mọ̀mọ́dù, bóyá Christian ni o, bóyá oníṣẹ̀ṣe ni o, ẹ gbọ́dọ̀ bá ṣọ̀rẹ́ mọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wàmọ́ yáfáàlì sálíkà, wàmọ́ yáfáàlì sálíkà, ẹni tó bá ṣerú eléyìí, fàlẹ́ sàmínà láì fi ṣe yín, kò sí nǹkan kan fún lọ́dọ̀ álàmọ́.
Kò ń ṣètumọ̀ ẹ̀ nìyẹn.
Illa an tattaqu minhum tuqatan.
Àyàfi kó kúrò lọ́dọ̀ wọn yányán, kó fi wọ́n lẹ̀, kó pa wọ́n tì. Wọ̀nyí àṣírù kún lọ́hùn náfúsàwù. Ṣé kàkà fún yín àbẹ́sí Ẹ̀hẹ̀n.
Ẹ kà á náà.
Kí àwọn onígbàgbọ́ òdodo má ṣe mú àwọn aláìgbàgbọ́ ní ọ̀rẹ́ ààyò lẹ́yìn àwọn onígbàgbọ́ òdodo ẹgbẹ́ wọn. Ẹnikẹ́ni tí ó bá ṣe ìyẹn, kò sí kinní kan fún un mọ́ lọ́dọ̀ Allah àfi tí ó bá mú wọn ní ọ̀rẹ́ lórí ahọ́n, àfi tó bá mú wọn lọ́rẹ̀ẹ́ lórí ahọ́n láti fi ṣọ́ra fún wọn ní ti wíwá ààbò fún Ìgbàgbọ́ yín. Allah kìlọ̀ ara rẹ̀ fún yín o, ọ̀dọ̀ Allah sì ni àbọ̀ ẹ̀dá. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó ní kẹ́ ẹ mú wa lọ́rẹ̀ẹ́. Ó ní bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí nísìn, ó ní kẹ́ ẹ mú ọ̀rẹ́, ó tún wá júwe fún yín bẹ́ẹ̀ ṣe mú ọmọ ìyá yín pé ẹ mú lọ́rẹ̀ẹ́ ahọ́n ni, ẹ mú ní ọ̀rẹ́ ahọ́n. Tí yóò bá sì sọ pé bá a bá ń jà bíi kakúkọ, ẹ má mú lọ́rẹ̀ẹ́ lọ́kàn yín o, ẹ mú lọ́rẹ̀ẹ́ ahọ́n. Yorùbá ò sì ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ń ṣe wà nílẹ̀ Yorùbá yìí, ká ní Abẹ́òkúta ní, tẹ bá ti dé Ìbàdàn, tẹ bá ti gbódè yín, ẹjọ́ ń ṣọ̀rẹ́ náà lọ́nu. Tẹ bá kù Ìbàdàn, tẹ bọ́ sí Ìlọrin, ẹjọ́ ń ṣọ̀rẹ́ náà lánàá. Tẹ bá kù Ìlọrin, tẹ bọ́ sí Èkìtì, ẹjọ́ ń ṣọ̀rẹ́ náà nù. Ṣùgbọ́n Mùsùlùmí sọ fún yín pé ẹni tó bá jẹ́ àwa oníṣẹ̀ṣe, ẹ mú wa lọ́rẹ̀ẹ́ ahọ́n lásán, ẹ má bá wa ṣe, ẹ má mú wa ní nǹkan kan àti Christian. Nítorí ìdí èyí, ṣe rí wípé Allah àti Muhammadu àti Islam wọn fún wa ní nǹkan kan rí nílẹ̀ Yorùbá.
Wọ́n fún wa ní nǹkan rí sà, torí àyà tẹ́tù yìí. Tẹ ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ó yá, ó yá, ẹ sọ.
Àyà tẹ́tù yìí, ìgbà tí ànábì wà ní ó rà pé sóra Mẹ́kà ni. Ṣé ó yẹ yín? Mò ń bọ̀.
Àti súra Mọ́kà
Àná
àti òṣè súra Mọ́kà, ṣé Kùránì kọ́ là ń tú ni?
Kùránì ni, bọ̀ kò sọ́n ká bá wọn jà náà.
Ah, Bàbá Ṣọlá, ẹ máa bọ̀.
Ṣé ẹ rí tí ń ṣe yín ni wípé ẹ fẹ́ defend ẹ̀, àní tó dẹ̀ wà ń bẹ̀ ní ìṣẹ́fí ń tún wà ń bẹ̀ ṣẹ́ rí English tẹ́ ń wò yẹn, kí gbogbo wọn tó lè gbà lápapọ̀ wípé bó ṣe rí nìyẹn, kì í ṣe nìkan ni wọ́n ti gbé sílẹ̀ Lárúbáwá, Lárúbáwá ti wò tó dédé wọn ni. Ẹni tó mọ Kúránì, tó mọ tefsir, tó mọ sọ́rùfù, tó mọ náwù, tó mọ bàlágà, tó mọ àrùd, tó mọ mantiki, tó mọ gbogbo ẹ̀, òun ló kọ Kúránì. Kí wọ́n tó lè gbà pé kéèyàn kọ Kúránì, wọ́n níbi tí wọ́n mọ báwo ni knowledge rẹ̀ ṣe rí, torí pé English yẹn jẹ́ ní tí gbogbo ayé ò mọ̀ kà. So ní tí wọ́n ń kà fún yín bí ní tó wà rílì ni, ẹ̀yin lẹ́kàn fẹ́ máa defend ẹ̀, and it's nothing.
Àfa wa ṣojú àánú, ọmọ Yorùbá ní tí mo dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ní, kò tọ́ sí ọmọ Yorùbá láti ta ìran rẹ̀ fún ìran kankan ní gbogbo àgbáyé.
Èmi ò tarán mi.
Ẹ máa gbọ́ sà, ní gbogbo àgbáyé kò síbi tí wọ́n ti ń ta ìran wọn tí ìlú náà máa ń ṣe dáadáa. Àwa pè yín, a rọ̀ yín, ẹ gbogbo ń tá a kà fún yín, ẹ ṣe dáadáa kẹ́ lọ rò ó. Ẹ má bá àwọn oníṣẹ̀ṣe ẹgbẹ́ yín jà, ẹ mú wọn lọ́rẹ̀ẹ́. Kì í ṣe gba tẹ́ bá lọ gba dàáwù nìkan lọ́wọ́ wọn, tẹ́ bá lọ gba ìmọ̀ nìkan lọ́wọ́ wọn, òun ni ẹ máa bá wọn ṣọ̀rẹ́. Ẹ má tẹ̀lé ní tí Allah wí, ẹ tẹ̀lé ní tí àwọn bàbá wa wí wípé ká jọ ṣera wa lọ́kan, ká gbé ilẹ̀ Yorùbá ga. Àbọ̀rú àbọ̀yè fún yín.
The most important thing tó gbọ́dọ̀ mọ̀ ni pé Allah yẹn òun kọ́ ni Olódùmarè.
Ọlọ́run ẹ má jà tí ìlọbẹ̀ yẹn lónìí, tọ́pìkì ńlá kan míì ni tí gbogbo ó ṣe káàkiri.
Ẹ tẹ́ ń bá sọ̀rọ̀ sí sálọ. Allah wife.
Ẹ ó ti lọ.
Allah wife lálejò yẹn.
Bóyá Treasure, ẹ wo Treasure, bóyá Treasure fẹ́ fún wa ní nǹkan kan ni. Bàbá Treasure, bóyá.
Ẹ jẹ́ kálá wife dá wọn lóhùn. Ẹ ṣe.
Hello, ẹ kálẹ́ o.
Àbọ̀rúbọyè o.
Ẹ kálẹ́, àwọn yín.
Ẹ kálẹ́.
Mo gbádùn program yìí gan. Inú mi dẹ̀ dùn pé mo jẹ́ first timer lórí program yìí. Mo dẹ̀ rí àwọn kan tí ẹ̀ ń gbé yẹ̀wò ńbẹ̀. Mo kàn rí pé nǹkan tí ó ta kókó kí Ọlọ́run aláàánú jùlọ fúnra rẹ̀ kó má ṣì wá lọ́nà. Àlùkùránì fúnra rẹ̀ ti yànnàná gbogbo ọ̀rọ̀ láti Suratul Fatiha dé Suratul Nas. Kò dẹ̀ sí nǹkan kan tó wá nu àyá Àlùkùránì kankan tí ò ní bí ó ṣe sọ̀kalẹ̀.
Allah wife.
Tí ò ní bí ó ṣe sọ̀kalẹ̀.
Allah wife.
Hello.
I'm here.
Yeah, you can.
A wà pẹ̀lú yín gan. A wà pẹ̀lú yín.
Wasi, Allah wife, go straight to the question with him, please.
I mean, ṣé ó fẹ́ explain verse tó wà lókè ni? Mi, ìtòsí ń sọ pé we know, àmọ́ bí Quran ṣe wà revealed, nǹkan kan á ṣẹlẹ̀, context máa wà, àti gbọ́, no wàhálà. But that's what makes the Quran the Quran. So please, ṣé lè explain verse fún wa? Hello, ṣé lè explain verse fún wa kí ló ń jẹ́ jizya?
Ṣẹ́niyàn ò sí bẹ̀ mọ́ ni?
Ẹ mú ti ara yín, bàbá yẹn ọ̀hún mú ti.
Ẹ ọ̀ mú ta àgbóyìn o, Mr Treasure.
Bóyá ká wo Àrẹ̀mú, bóyá Àrẹ̀mú náà wá, wọn wá bá wa ni. Mr Àrẹ̀mú, ẹ sọ̀rọ̀.
Mic yín, à ń rí gbogbo comment yín tẹ̀ ń sọ̀rọ̀ nsàlẹ̀, ẹ ti wà lókè nsìn. Ẹ ṣí mic yín, ẹ gbẹnu sí mic. Mr. Aremu.
Ẹ kalẹ́ o.
Àbọrúbọyé yín.
Mo wà pẹ̀lú yín.
Ẹ bóyá ẹ ní ìbéèrè fún wa.
Ó sọ̀rọ̀, wọ́n ní kẹ́ sọ dáadáa márùn tí Muhammadu ṣe. So Gbola, you can have mic and talk to him. Ẹni tí ń comment látàárọ̀.
Ó dà pé nìkan ló mú tiwọn, wọ́n ní after 20 something seconds ni ó dà pé wọ́n mú tiwọn ni.
Àkọ́kọ́ ní dáadáa Ànábì ṣe, òun ni pé sílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń mọ tí mùkúmù. Kódà jù sí gan lọ́dọ̀ àwọn onífá, àwọn oníkílórókọ ẹ̀, ẹlòmíín nu wọn tí ò bá tí ì mọ tí àmupara.
Mr. Aremu, ẹ withdraw that.
Ìsìláàmù ló dé ló gbógun.
Nǹkan tá a béèrè lọ́wọ́ nípa Muhammed, don't go to Ifá or anything ìṣẹ̀ṣe. Go, ẹ lọ, ẹ sọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ yín, ṣẹ gbọ́, ẹ lọ ibi tó ní kẹ́ lọ.
Òun náà mò ń sọ pé Ìsìláàmù ló dé, òun ló sọ pé kò sí ní tó ń pé ọtí o, ẹ jìnnà sọ́tí o, àǹfààní tó wà ń bẹ̀ kéré sí disadvantage tó máa mú wá fún wa. Ìyẹn jẹ́ iní. Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín gidi.
Ẹ̀kejì ń bẹ̀, ó ní pé Ànábì Muhammad sallam ó jẹ́ kó yé wa pé ayé tá a wà yìí kò jẹ́ nǹkan kan. Ànábì ló júwe ayé fún wa pé ayé yìí ò jẹ́ nǹkan kan, ọ̀run ló jẹ́ nǹkan. Gbogbo ẹni tí eré ẹ̀ bá pọ̀ nù ayé tó ń sáré filefile pé òun fẹ́ nígbà, òun fẹ́ làwọ̀, Ànábì jẹ́ ó ṣàlàyé fún wa pé gbogbo ẹ̀ wà nínú àkọsílẹ̀, nítorí wàá máa dà láyé, inú àkọọ́lẹ̀ ló wà. Ànábì ló mú yẹn wọnú ilẹ̀ Yorùbá.
Ṣé ká dúró lórí méjì yẹn ná, àbí ẹ sì máa kà á sí i?
Palẹ̀sìn, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó kà tán aláwa
Ẹ jẹ́ adó lórí méjì yẹn náà.
Ìwà lẹ̀sìn. Ẹ fi wọ́n lẹ̀, Ẹ jẹ́ kóbìnrin á ju wọn.
Ẹ mú question yín wá lábẹ́.
Complete the
Ẹ mú question yín wá lábẹ́.
Allah wife, attend to you.
I mean, mo bí ṣé wọ́n ti dáhùn question kí ni nǹkan tí Muhammad ṣe? Nǹkan tó mú wá sílẹ̀ Yorùbá.
Wọ́n ní
Ọkọ sọ̀rọ̀ nípa ọtí nìkan ni mo gbọ́, so kí ló tún what else?
Mo sọ̀rọ̀ nípa pé Ànábì Muhammad òun ló jẹ́ ó yé wa ohun tó ń ayé ta wà yìí, òun ló jẹ́ wa pé ayé ò jẹ́ nǹkan kan, àlùkìyámà gangan ni ó jẹ́ nǹkan. Òun ló jẹ́ àmọ́ báyé ṣe, òun ló define na definition ayé fún wa.
Òbò.
Gbogbo ohun tó kù yóò mọ ijó yé wa pé ká sáré ayé, ká sáré ayé, ká sáré ayé náà ni.
Ok. Ṣé mo lè bá wọn sọ̀rọ̀ sà?
Ìyẹn jẹ́ nọ́mbà
Ẹ jẹ́ kí ala
Nọ́mbà three.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ok. Àáfàá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ ní Allah ló jẹ́ ká mọ̀ nípa ayé nílẹ̀ Yorùbá.
Ìwà lẹ̀sìn, ẹ jẹ́ kí Allah wife bá wọn sọ̀rọ̀.
Ẹ kọ́ mu láti nọ́mbà one tí mo ti gbé.
Ẹ jẹ́ kí Allah wife bá wọn rò.
No, ẹ bá ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ kọ́ mu láti nọ́mbà one tí mo ti gbé. Ọ̀rọ̀ ọtí. Ẹ jẹ́ àgbé láti bẹ̀. Ọ̀rọ̀ ọtí, ẹ jẹ́ àgbé láti bẹ̀. Ẹ jẹ́ àgbé láti bẹ̀.
Ó yá, à ń gbọ́ yín, bàbá wa lẹ̀sìn, à ń gbọ́ yín.
Mo lánàbì ló jẹ́ ó yé wa pé ọtí sẹ̀, àǹfààní tó wà ńbẹ̀ kéré sí aburú tí ó ṣe fún wa. Ànábì ló mú ló jẹ́ pé ká jìnnà sọ́tí nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ oore tánàbì ṣe fún wa nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn.
Ó yá, bàbá wa lẹ̀sìn, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok.
Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn.
Ẹ jẹ́ kí nǹkan méjì òun lẹ béèrè. Inú mi dẹ̀ dùn wípé ẹ máa gbọ́ sà.
Nǹkan méjì mo ṣe.
Inú mi dẹ̀ dùn wípé a béèrè béèrè lọ́wọ́ yín, ẹ wá wípé kí ni Islam àti ànábì yín mú wá fún wa nílẹ̀ Yorùbá tí ò sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Ẹ dẹ̀ sọ nǹkan méjì, ẹ ṣe àdúpẹ́ gan. Ẹ sọ wípé ọtí mímu àmupara pọ̀ nílẹ̀ Yorùbá, tí Yorùbá ò ní ìwé fún un, tí wọ́n ní òwe fún un wípé alámupara ọtí kò dáa nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ tún sọ wípé Muhammadu ló mú wípé àwọn tó ń sáré ayé kí wọ́n má sáré ayé mọ́, òun ló júwe ayé fún wa nílẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́?
Okay.
Ẹ jẹ́ kí n mú bí ẹ ti parí ẹ̀ yẹn.
Ẹ mú ibi tí mo ti gbé.
Yorùbá fi yé gbogbo àwọn ọmọ rẹ̀. Ẹ ní sùúrù, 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 ẹ ní sùúrù.
Ẹ kọ́kọ́ mú ibi
Ibi wọn bá ti ń parí ọ̀rọ̀ sí, àní ibi wọn bá parí ọ̀rọ̀ sí, ibi wọn bá ti parí ọ̀rọ̀ sí lọ́jọ̀gbọ́n ti máa ń mú ọ̀rọ̀.
Àní ẹ mú ibi tí mo ti gbé sẹ́. Irọ́, mo sì mo sì ní mo sì láwọn nǹkan tí mo sì ẹni sùúrù ẹni
Ẹ ní sùúrù.
Ok, ẹ gbé ẹ gbé yà mí.
Ibi wọn bá parí ọ̀rọ̀ sí ni ọ̀jọ̀gbọ́n ti máa ń mú ọ̀rọ̀ padà.
Mo ń gbọ́ yín. Mo wà pẹ̀lú yín sẹ́.
Nítorí ẹ béèrè ọ̀rọ̀ ni.
Ẹ̀yin náà, ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀, mo wá dáhùn.
Nínú nílẹ̀ Yorùbá, Yorùbá kọ́ àwọn ọmọ rẹ̀ wípé ilé ayé asán, ayé lọjà, ọ̀run nílé.
Ẹ̀yin lẹ wá
Wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn tipẹ́. Ẹ máa gbọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá wà nínú òwe Yorùbá tó sọ wípé àtiṣẹ́ bọ́ àti ṣoògùn, bó ti wáyé póòrì òun ló rí. Yorùbá ti ká àwọn ọmọ rẹ̀, kì í ṣe ànábì ló mú yẹn wá. Àtiṣẹ́ bọ́ àti ṣoògùn, bó ti wáyé pé wàá rí ni wàá rí o. Má sáré jù.
Ok, ẹ yẹ sọ tọ́tí.
Ẹ máa gbọ́, nọ́mbà 1 nìyẹn. Mú ẹ̀rí méjì wá fún yín nípa tọ́tí.
Ẹ yẹ sọ tọ́tí.
Yorùbá jẹ́ kó yé wa wípé ẹ jẹ́ kí n ṣe sample kan fún yín. Tíyàn bá ń wakọ̀, ẹ máa gbọ́, ẹ mò ń gbọ́, mò ń bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀. Báyìí example, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Yorùbá ní pé Yorùbá ní pé
Tíyàn bá ń wakọ̀, Yorùbá ní ẹni tó bá ń wakọ̀ kó má mutí. Ẹni bá ń wakọ̀ má mutí o. Ẹ máa gbọ́ o.
Báwo lọ sọ̀rọ̀ yẹn? Báwo lọ sọ̀rọ̀ yẹn?
Ẹ ní sùúrù. Tẹ bá tí ẹ bá wà ní social media, tẹ bá ń gbọ́ rédíò, tẹ ń gbọ́ àwọn tẹlifíṣàn, wọ́n á máa jẹ́ kó yé yín tí wọ́n fi èdè Lárúbá.
Ẹni sùúrù. Nígbà tẹ máa nígbà tẹ máa sọ lákọ̀ọ́kọ́, ẹni sùúrù. Nígbà tẹ máa sọ lákọ̀ọ́kọ́, nígbà tẹ máa sọ lákọ̀ọ́kọ́, ẹ sọ òwe ẹ o.
Ooo.
So, ẹlẹ́ẹ̀kejì inú ẹ sọ òwe ẹ pé Yorùbá ló sọ pé ẹ sọ òwe tí Yorùbá sọ lórí ẹ̀.
Ẹ repeat ń tẹ̀ ń sọ. Ẹ repeat ń tẹ̀ wí náà.
Ẹ ẹ ẹ ẹ ẹ
Alákọ̀ọ́kọ́, ńgbà tẹ máa gbé question ayé lọ ọjà ọ̀hún nílé, Yorùbá, nínú òwe Yorùbá tó jáde wà ní nínú àwọn ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ sọ̀rọ̀ tí Yorùbá sọ lórí ọtí náà pé ẹ má mọ̀ tí àmupara o, kínní kan ẹ sọ, mo fẹ́ gbọ́.
Ẹ má bínú, ẹ ṣe sùúrù, Mr. Aremu. Ẹ ọ̀rọ̀ tí àmupara yẹn lákọ̀ọ́kọ́, ṣé Muhammad wá sí ilẹ̀ Yorùbá ló fi mọ̀ pé wọ́n mutí ni? Àti wípé tẹ bá wo Quran yín dáadáa, tó bá yẹ pé ọtí mímu ó jẹ́ nǹkan tí ò dáa, ẹ ṣe sùúrù, tí ọtí tí
Àṣírí
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
ẹ ṣe sùúrù.
Ẹ jẹ́ kéèyàn kan sọ̀rọ̀, ẹ jẹ́ kéèyàn kan sọ̀rọ̀
Ọ̀ya.
Ẹ ṣe sùúrù, Mr.
dáadáa.
Aremu, ẹ Mr. Aremu, ṣe sùúrù.
Ẹ jẹ́ kéèyàn kan sọ̀rọ̀.
Tí ọtí mímu bá jẹ́ nǹkan tí ò dáa, kí ló dé tí Allah tún wá fi ń sọ pé tán bá dé àlùjánnà náà tún máa mutí?
Ok, mo gbádùn question yín, but question tí mo bí yín, ẹ dáhùn yẹn, but màá dáhùn question yẹn tó ti yé ń sìn. So question tẹ béèrè ni pé ọtí mímu, màá kọ́ gbé láti tẹ̀ ti gbé yẹn pé ọtí mímu tó wáyé pọ̀.
Mr. Aremu, ẹ ní sùúrù. Mr. Aremu, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Yorùbá pòwe kan nínú òwe wọn. Wọ́n ní ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Ọ̀mùtí ó gbàgbé ìṣẹ́.
Ó ṣàkèrèdè mọ́rí.
Ìyẹn ni ìyẹn ni wípé ẹni tó ń mutí kò yẹ kó mutí. Má gbàgbé ìṣẹ́ tó wà lára rẹ, iṣẹ́ nìyẹn máa ń ṣe. Má mọtí àmupara.
Ẹ ti ẹ ti tú bí ò ṣe lọ. Ẹ ti tú ẹ ti tú Yorùbá jọ̀lẹ̀ mi àti yín.
Irọ́ ni.
Ẹ tó yẹn sọ.
Ọ̀ya, ẹtú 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 ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́ torí wípé ọtí mímu ńlẹ̀ Yorùbá fàájì lọ fi ń ṣe. Ṣó ti yé ń sìn?
Ẹ wọn wọn ní ká má mú para.
Má dá ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
Ẹni tó bá ti wá mu ẹ máa gbọ́, ẹni tó bá ti wá
Tọ́tí tọ́tí lísìn tọ́tí bá lọ tán, iṣẹ́ ò lọ, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
Ṣé òwe yẹn wá ní ká má mọtí mọ́?
Ah, ah. Òwe yẹn sọ fún yín.
Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé òwe yẹn ní ká má mọtí mọ́?
Ah, ah.
Kò sọ bẹ́ẹ̀ náà.
Mr.
Islam ló dé ló ní ẹ má mọtí mọ́ o, àǹfààní tó wà ń bẹ̀ Ó kéré sí dáadáa tó wà níbẹ̀, ó kéré sí nǹkan tó máa ń Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ ni.
Mr. Aremu, Mr. Aremu, Mr. Aremu, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi yé. Mr. Aremu, Ṣé ẹ rí, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan nípa Allah àti Muhammad.
Mò ń gbọ́ yín.
Ṣé ẹ rí nǹkan tó bá ti jẹ́ pé tó dáa, Allah ò kì í fẹ́ fún yín o. For example, ó máa ní kẹ́ máa mutí, ó máa ní ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù náà.
Ó yẹ ní sùúrù. Ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Mò ń gbọ́.
Máa yẹ máa ní sùúrù náà, sẹ́yìn nìkan lẹ̀ wá ń bí ni, ẹ ní sùúrù náà.
Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah.
Mò ń gbọ́, mò ń gbọ́ yín.
A sọ fún yín pé tẹ́ ẹ bá ń ṣe Islam, ẹ ò gbọ́dọ̀, kódà ẹ ò gbọ́dọ̀ máa jó, ẹ ò gbọ́dọ̀ máa gbọ́ orin. Ṣé ẹ understand? Ó wá ń sọ fún yín pé àwọn nǹkan yìí ẹ máa ṣe láyé tẹ́ ẹ wá yìí, àmọ́ tẹ́ ẹ bá dọ́run ẹ máa ṣe. For example, akẹ́kọ̀ọ́ fún example kan, ọ̀tọ̀ ní tọ́tí, ó wà nínú Quran pé tẹ́ ẹ bá dọ́run ẹ máa mutí. Ó wà nínú Quran pé tẹ́ ẹ bá dọ́run, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkùnrin, wọ́n máa gbé obìnrin 72 fún yín, èèyàn kọ̀ọ̀kan ní ọ̀run.
Lẹ́yìn yẹn.
Ó dẹ̀ wá ń sọ fún yín pé láyé yìí o, ẹ máa ṣe o, àmọ́ Muhammad fún ara ẹ̀, àwọn tó bá sùn láyé kó tó kú ó lé ní 3,000.
Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí láti lọ? Ẹ má gbé mi kó ń bẹ̀. Ṣé fẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn ká tó sọ̀rọ̀ síbi ìlú tẹ̀ lọ?
Ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tí tá à ń sọ, òwe Yorùbá ti jẹ́ kó yé wa pé ọtí ò dáa, Mr. Man, wípé tá a bá máa mutí, a lè máa mú para.
Ẹ̀yin olówó Èkó, ẹ̀yin Ms baba.
Moderator. Ṣé fẹ́ kí n dáhùn lórí ọ̀rọ̀ tẹ́ sọ?
Tí àwọn èèyàn bá ti wá báyìí, tó bá ń fẹ́ máa yí ẹ ti mọṣẹ́ yín, ẹ lọ ẹ bá ń bá wọn ṣe báyìí, ẹ má bínú, ẹ má bínú àfa.
Mi ẹ ní sùúrù, mi ì yí yín.
Ẹ bá wọn Bí 6:17.
Ẹ ní sùúrù, mi ì yí yín.
So wọ́n ní Muhammadu ló wá pé ọtí ò dáa, Allah àti Muhammadu dẹ̀ máa fún wọn lọ́tí ní àlùjọ náà. So ṣé Allah àti Muhammadu ṣe wọ́n ṣe wáìnì ni? Ẹ gbé sí ojú ọrùn jàre, Quran 76:17. Táwọn àfa bá ti wá báyìí, tó bá ti ń fẹ́ máa twist yín, ẹ tètè fọ́ǹbẹ̀ fún wọn.
Ẹ jẹ́ kí n ṣàlàyé lórí ọ̀rọ̀ ọtí yẹn. Ẹ dẹ́ n ṣàlàyé lórí ẹ̀.
Ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé, ẹ jẹ́ kó gbé.
Ọtí tá Ẹ̀yin tẹ́bà ti jẹ́ àṣàlàyé, definitely ẹ fẹ́ káwọn èèyàn learn.
Ẹ jẹ́ kó gbé síbẹ̀ kí gbogbo èèyàn rí iná. Ẹ ní àlá
Ó yẹ gbé jáde. Ẹ gbé jáde.
ó dẹ̀ máa fún wọn lọ́rùn. Ẹ ní sùúrù, ẹ má ṣe yọ̀ọ̀nù, ẹ má ṣe yọ̀ọ̀nù. Tó bá lè gbé síbẹ̀ bí máa dákẹ́. Bọ́ ṣe ń bá yín ṣe tó ara ń gé yín díẹ̀ díẹ̀, mi ò fẹ́. Mi máa ń fẹ́ kọ́ fún yín nǹkan káwọn èèyàn máa rí. Ẹni Muhammadu àtàlà wa bá wa pé ọtí ò dá ńlẹ̀ wa, ó dẹ̀ lọ́ máa mú lálùjọ náà. Ó ń prank wa ni.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀.
Ẹ gbé síbẹ̀ Yọmí, Allah àti Muhammadu máa wáìnì yín bọ̀, ẹ má panic.
Ẹ gbé ní tó fẹ́ gbé jáde jáde.
Ẹ gbé síbẹ̀ 6:17.
Wáìnì wọn lọ wáìnì.
So ẹ̀wọ̀n ẹ lè máa ẹ tó fẹ́ bá wọn fà á sìn, ẹ máa fi
Quran 17, Quran 17 àbí?
Pé Allah àti Muhammadu ló kọ́ máa mọ̀ tí ń lẹ̀ wá. Báwo lè ṣe wá jẹ́ wọn mọ̀ tí ń lẹ̀ kọ́ máa mọ̀ tí ń lẹ̀ wá?
76.
Wọ́n á dẹ̀ mú lálùjọ náà. So ẹ
Ó yá, ṣé ti gbé jáde?
lọ ẹjọ́.
Ṣé ti gbé jáde?
Olórí ibú ni Muhammadu yìí kàn kó báyìí.
Ṣé ti gbé jáde?
Ọmọ àlè Muhammadu yẹn.
Òun lójú screen.
Ó yá.
Ṣé ẹ fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí?
Òun nìyẹn lójú screen.
Ṣé fẹ́ tu náà ni àbí kí wọ́n kọ́ ṣàlàyé lórí ẹ̀?
Ní ìdí ẹ̀ka fún ara yín.
Kí ló fẹ́ tú? Ẹ̀yin lẹ́ ń sọ pé Allah àti Muhammadu nìkan máa mutí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ẹni sùúrù, nǹkan tẹ́ ẹ̀ sọ sí ti anulé ẹ̀, mo ti fi bọ́ọ̀gì lé pẹ̀lú nǹkan tó mo
Ẹ máa gbọ́ o. Ẹ tí ì gbọ́, ẹ kàn ń ẹ ní sùúrù o.
Ẹni sùúrù, Allah nìkan máa mutí láyé, ó dẹ̀ fẹ́ fún wọn lọ́tí lálùjọ náà.
Allah ní ká má mutí láyé, irú ọtí wo?
Ó dẹ̀ fẹ́ fún wọn lálùjọ.
Allah ní a máa mutí lọ́run, irú ọtí wo?
Mo bá yín ṣe díẹ̀
Ọtí tọ́lọ̀ ní a má mú láyé, ọtí tí máa ń pani.
Ẹjọ́ ẹni sùúrù, ẹni bá fẹ́ gba máìkì sìn ẹ ṣe.
Ọtí tọ́lọ̀ ní ká má mú láyé, ọtí tó máa pààyàn ni, èyí tá máa mú lọ́run ò ní pààyàn. Tó ẹ farabalẹ̀ gbọ́ lálàyé tẹ́ fẹ́ kà.
Báwo ni wọ́n ṣe ṣe báwo ni wọ́n ṣe ṣe ọtí ọ̀run yẹn? Ẹ ní sùúrù, báwo ni wọ́n ṣe ṣe ọtí ọ̀run yẹn tẹ́ fi mọ̀ pé kò ní pààyàn?
Bó máa báwo ló tó ṣe nípa yàn ọdún kí eléyìí? Ọdún wo Ọlọ́run ní fátìrì ni?
Báwo ni wọ́n ṣe ṣe? Wọ́n ti ṣe é ṣe ju yín tẹ́ ti rí.
Ẹ̀ ṣé Ọlọ́run ní fátìrì ni?
Ọlọ́run ní fátìrì tí ń sọtí.
Ṣèbí àyà yìí náà lẹ̀ ń ṣèbí àyà lẹ gbé sójú àyà tẹ́ ń táwọn sọ yẹn náà lélẹ̀, ṣèbó ń lélẹ̀ ẹ kà á náà. Wa yusqawna fiha ka'san kana mizajuha zanjabila, and they will be given a drink of pure wine,
Ọlọ́run mo dúpẹ́ tó ṣe tèmi báyìí o.
Ẹ̀hún gbogbo ilé Gbogbo ilé, mo ti dé láti mo ti dé láti
of pure wine. Sọ pé ṣe ń gbọ́ ẹ wò nǹkan tẹ̀ ń kà o. Of pure wine, kò ní of alcohol. Ṣe ti gbọ́n sìn? Pure wine ní tẹ́ gbé sójú screen yìí sọ o, kò ní alcohol o.
Pure wine, wine kí ló fi jọ tí ò ṣe ọtí.
Àfáà, ẹni sùúrù, mo ti dé láti vacation.
Ṣé wáìnì máa ń pààyàn?
Allah Allah wife, ṣé mo kọ́ ẹ má bá mi ṣe? Ẹ bá mi gbé Ẹ bá mi gbé pure wine, ẹni sùúrù àfà, ẹ bá mi gbé pure wine sí Google.
Ṣé wáìnì máa ń pààyàn?
Ẹ jẹ́ káwọn èèyàn rí ìtumọ̀ pure wine. Kò sí ọtí tí ò lákọ̀ọ́.
Ó yẹ Ó yẹ gbé pure wine wá.
Allah wife, ẹ bá mi ṣe Google. Àfà, ẹni sùúrù, àfà, ẹni sùúrù. Allah wife, please, ẹ bá mi gbé pure wine sí Google.
Ẹ wá bá mi gbé sí ojú ibẹ̀ yẹn kọ́wọn èèyàn wò.
Mo wà pẹ̀lú yín.
Àkí àlàtà àkí àlè lè ṣe àkí
Èmi ò ní time, èmi máa sáré, a máa ṣojú abẹ́ǹkò ni. Kí ni ìtumọ̀ pure wine?
Àkí àlè kàn ṣe wọ́n láti fèmí wọ́n gbá nọ́bì ìrìn yẹn lẹ̀.
Bàbá bàbá àwọn tó ń gbà tí wọ́n wà lọ́lùdé, mo rí pé wọ́n kàn ń ṣe díẹ̀ díẹ̀ fáfá yìí, òun náà bá ń ṣe bí ìtòótọ́. Ah, àwa ti dé láti vacation nìyẹn àní time.
Ó yá, pure wine kọ́ gbé tìmọ̀ jáde.
So kọ́ bá Allah wife ms bàbá, ẹ lọ sí Google, ẹ tẹ pure wine, kí ló túmọ̀ sí?
Tí ọmọ túmọ̀ Wáìnì gan ṣá, alcohol ni wáìnì, wáìnì pé alcohol ni wáìnì.
Wọ́n gbé wọ́n gbé ìbò Lárúbáwá nìkan lọ́gbọ̀.
Pure wine jáde.
So ta ló ń bá mi wò ms Allah wife, ṣálá wife wà ń bẹ̀? Ta ló ń bá mi wo Google?
Ṣé pure wine lórí kọ́ bẹ́ẹ̀ wò àbí?
Ọ̀yá, mo ti ń wò.
Ẹ kọ́ bá mi wò, kọ́ gbé síta ẹjọ́ pure wine.
Ṣé fẹ́ wò?
Ìtumọ̀ pure wine.
Pure wine.
So àfa àwọn máa gbé síta ń sìn, máa mọ ìtumọ̀ pure wine.
Ó yá, afẹ́ rí afẹ́ lẹ́yìn.
So ẹ rí i pé Allah àti Muhammadu wọ́n gbé yín láńdíkàpù ni.
Ẹni kò ń ṣe handicap sẹ́.
Ẹ wò kí ló kọ ní ẹ wò bẹ, ẹ kà á fúnra yín.
Alcohol la máa mú láyé.
Àfa ẹ rí, ẹ kà á bẹ, ẹ kà á fúnra yín.
Pure wine ló kàn. The wines of pure contains 10.5% alcohol. This is the same thing I'm telling you guys pé ọtí tá máa mu lọ́run kò ń ṣe ọtí tí ó máa pa àyàn. Ọtí ten percent
Àfa kí ni wọ́n sọ fún yín yẹn? Ẹni sùn wọ́n ní ten point five alcohol.
Mélòó ló wà nù bíà? Nù bíà four ló wà nù bíà.
Ẹ̀dẹ̀ tún yìí ń dá padà.
Bíà tẹ̀ mú four ló wà nù bíà.
Kí lẹ̀ ń sọ àfa?
Bíà tẹ̀ kọ́ máa mu four ló wà nù bíà, four to five ló wà nù náà.
Ah, Allah ní kẹ́ máa mutí láyé, ó dẹ̀ fẹ́ fún yín lọ́rùn. Kí lẹ̀ ń sọ náà?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Kí lẹ̀ ń sọ àfa?
Ṣẹ́rí Ẹni sùúrù náà. Ẹ wo question tó ẹ wo ń tẹ́ gbé sójú ojú screen yìí.
Ẹ̀yin ni kẹ́ wò, èmi ò fẹ́ wò, èmi mọ̀ tó mọ pure alcohol tẹ́lẹ̀.
Ó yàtọ̀ sí ó ní Does pure wine have alcohol?
Ẹ ṣàìsọdélẹ̀ fún wa.
So that's the question you guys go and ask. Ẹ sọ pé ẹ lọ béèrè pé what's the meaning of pure wine ni o.
Wọ́n ti béèrè ìsàlẹ̀ yẹn ló ń ṣàlàyé fún yẹn wò, wọ́n ní the wine of pure.
Àní ṣe ẹ wo question yẹn, does pure wine have alcohol lẹ béèrè.
Ẹ àfa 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 ok Ẹni sọ ẹjẹ́ kó tún gbé sí.
Ẹ béèrè pé what's the meaning of pure wine.
Okay, meaning of pure wine.
Ẹ béèrè what's the meaning of pure wine.
Ms ẹ gbé síbẹ̀, ẹ gbé síbẹ̀, iléèwé ń dá yín láàmú, ẹ mọ́ màá bá yín gbé sí ń sìn. Mo mọ̀ pé Lárúbáwá lẹ mọ̀.
Ẹ kí là ń sọ yá? What's the meaning of pure wine ẹ má béèrè.
Ẹni sùúrù, mo mọ̀ pé Lárúbáwá lẹ mọ̀, wọ́n máa bá yín gbé sí, ẹni sùúrù.
Ó yá, òyìnbó yẹn nìkan gbé wá pé meaning of pure wine. Mo wà pẹ̀lú yín.
Ẹ̀hún Bóyá blue yellow ni ó lè wá sókè, àwọn àáfàá yín tó kọ yín kí ó ti wá bí wọ́n máa ń sá lọ ní ìwọ kéré wá sókè.
Ta ló ń sọ̀rọ̀? Mo wà pẹ̀lú yín, pure wine. Ẹ má já mi bọ́lẹ̀, ẹ jẹ́ ká jọ máa fà á lọ báyìí.
Ta ló ń já ẹ? Wọ́n máa gbé sí ń sìn. Kò dìgbà tó bá tiẹ̀ gbé jáde látó mọ̀ pure wine, ẹ máa rí túmọ̀ sí.
Ó yá. Ó yá, ẹgbẹ́ ìtumọ̀ ẹgbẹ́ ìtumọ̀ pure wine jáde.
Allah ní kẹ́ máa mutí láàyè, ó dẹ̀ fẹ́ fún yín lọ́tí lálùjọ náà.
Àní mò ń sọ fún yín pé ọtí tá a máa mú láti
Olórí púpọ̀ aláì tó bá ti bọ́ alábẹ́ orí wọn dàrú àwọn ọmọ
Allah àti Muhammadu wine
ọtí ayé máa ń pa ni òun ló fi ní a máa mú láyé. Ṣé ẹ gbọ́ láyé Yorùbá ni?
Ẹ jẹ́ kó gbé sí náà.
Ṣèbí Yorùbá ni mò ń ṣàlàyé fún yín.
Tálá wife síbẹ̀ ni, ẹni sùúrù ms ẹ bá mi wò.
Ṣé ẹ̀yin ò gbọ́ ẹ̀ mọ́ tí máa alcohol ni? Wáyé tí ò ní nǹkan míì tí ó fún yín lọ́rùn tó jẹ́ sí pé ọtí ni ó tún dákọ̀ ọtí náà,
Wọ́n á gbé sí, wọ́n á gbé sí.
Alcohol ló wà ń bẹ̀ àbí pure wine?
wáìnì ló fẹ́ fún yín.
Alcohol ló wà ń bẹ̀ àbí pure wine?
Ẹ jẹ́ agbọ́nà ẹ sẹ́yìn ọmọ tán pè ní wáìnì ni. Kí ló dé tí ò ní nǹkan?
Ẹ kí lóyìnbó pure wine?
Ṣé kò sí nǹkan míì lọ́rùn ni tó fi já sí pé ọtí wáìnì ló fẹ́ fún yín? Ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀?
Kò lè fún wọn Coca-Cola, kò fún wọn Fanta, kò fún
Ẹgbẹ́ ìtumọ̀ pure wine
Kò fún wọn Fanta,
wọn juice,
jáde.
kò fún wọn Coca-Cola, kò fún wọn ní gbogbo àwọn nǹkan yẹn, wá ní
kò fún wọn juice.
What
wáìnì.
Ẹgbẹ́ ìtumọ̀ ẹ ti pé ẹ̀rí
what what is pure wine yẹn?
Pé wáìnì ni.
ìtumọ̀ pure wine gbé jáde.
Wọ́n
What what is
Àbòsí lẹ̀ ń ṣe.
ti gbé jáde àfa orí ẹ̀ka.
What ẹ ṣe no what is pure wine yẹn?
Ìtumọ̀ pure wine fún ilé does pure wine have alcohol ẹ ṣe ń béèrè.
Ó kàn ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń gbọ́ ẹ
What's the meaning of pure wine ni mo ní ẹ béèrè.
Ok, ẹni sùúrù àfa, sẹ́yìn lè gbé jáde látọ̀dọ̀ yín ká ẹ gbé ó dàbí
gbọ́ mi.
Màá gbé jáde látọ̀dọ̀ mi.
àwa ṣẹ́ lè gbé jáde lọ́dọ̀ yín.
Ó kàn ń ṣó Ó kàn ń ṣó àwọn bottles wine oríṣiríṣi fún mi.
A lè ṣó A lè ṣó ojú bíbí mi bá gbé jáde fún yín bíbí.
Ok, ẹ̀hún ẹ Allah wife, ṣálá wife wà ń bẹ̀, ṣẹlòmí ò ní fóònù mi ní kó bá mi gbé jáde.
Ní tí mo ní kẹ́ tẹ̀ sí Google ni what is the meaning of pure wine? Simple.
Pure wine àti sọ
Kí ló dé?
Ẹ wo ẹ wo ẹ wo listen listen
fún yín pure wine ní ọtí ó lọ́tí àfa.
Kò ń ṣe ọtí àní ẹ gbé Google ẹ̀ jáde.
listen olówó Èkó mo lè má fo mo lè má fi bọ́lá sọ ẹ̀kọ́ tó máa fò òyìnbó tún wá jà
Ẹ̀yin gbọ́ fúnra yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ ti wò ó Google ẹ rí gbé jáde ni.
Èmi ò ní láti wo Google, èmi mọ̀ lórí ni pure wine lọ́tí àfa.
pé àṣà àgbọ̀ òyìnbó tó sọ. Tó bá fi kí a máa fi a máa fi gbogbo ọ̀tẹ̀ yìí máa sọ ló máa ń kọ̀ ló máa ń wá bàbá ọmọ máa ń wá bàbá bẹ́ẹ̀ bá kàkúrà ẹ̀ mọ́ ká pé kò sí nǹkan tí wọn kò tí ì tó straight rí.
Olóògbé làlá àti Muhammadu. Olóògbé làlá àti Muhammadu. Google la tún wò sí, wọ́n tún láàmú Google wò.
Ẹ gbé jáde ẹ gbé Ẹ gbé pure wine jáde lórí Google. What's the meaning of pure wine? Ẹ gbé jáde.
Àfa sẹ́yìn ò ní ẹ̀ ní fóònù láti gbé jáde látọ̀dọ̀ tí yín. Ẹ̀ wọ́n dàbí treasure ẹni tí treasure yóò bá wà available kọ́ jábọ́lẹ̀.
Èmi ti wò ó bíbí yìí náà. Èmi
Treasure ṣe wà available láti bá wọn wo pure wine.
èmi
Fídíò náà lẹ̀ṣẹ̀ wò tán yàn, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ń bẹ̀ yẹn. Ẹ̀yin ènìyàn mi, tá a bá ti ń gbójú kúrò ìpè eléyìí ò kàn wá, eléyìí ò kàn wá, a omi lè tẹ̀yìn wọ̀gbí lẹ́nu o. Tá a bá sọ wípé Yorùbá Nation là ń jà fún, Yorùbá Nation ló yẹ ká focus, káwọn aráabí máa pa itú tí wọ́n ń pa yìí. Ọba Olúwo ti talẹ̀ Ìwó, tó bá tún yá wá tó bọ́ síbòmíì, ọba abẹ náà sọ pé òun ò fún òòṣà mọ́.
Lóòṣà tó jẹ́ wípé òun ni wọ́n fi pinlẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá ló ní odù Ifá tó tẹ̀bẹ̀ dó. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, àwọn ẹlẹ́sìn Usman Dan Fodio yìí, wọ́n fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ wa pátápátá. Wọ́n fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ wa porogodo. Wọ́n fẹ́ sọ wá dà bí wọ́n ṣe sọ àwọn Haúsá, bó ṣe sọ wọ́n dà nílẹ̀ bàbá wọn. Ṣùgbọ́n àwa ò ní gbà o. Ṣèbẹ́yìn náà gbọ́ gbogbo àṣírí tí àwọn alọ́ba tú nínú fídíò yìí. Ṣèbí ẹ rí gbogbo àṣírí Islam nígboro. Ṣèbí ẹ rí gbogbo àṣírí tó tú nínú ẹ̀sìn, nínú Kùránì ẹ̀ tí wọ́n fi ń pè ní ẹ̀sìn Islam. Àwọn ọmọ Usman Dan Fodio, Kùránì tí wọ́n gbé wá, ẹ wo gbogbo nǹkan tí àwọn ará bí tú jáde. Ẹ̀yin ènìyàn mi, àdúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, torí pé àwa mọ̀ wípé àwọn onílẹ̀ gan wọ́n ti dìde, wọ́n ń jà fún wa lọ́wọ́lọ́wọ́. Ọba mi Èdùmàrè ẹ̀ á jẹ́ kí ilẹ̀ Yorùbá á jẹ́ kó bọ́ sí o. Torí ẹ̀ náà ni wọ́n fi ń jà pé kí Yorùbá Nation má wáyé, torí wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá wáyé, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá la máa gbé lárugẹ. Gbogbo tí àwọn baba ńlá baba wa ń ṣe náà la máa ṣe. Ṣùgbọ́n o, àní sọ pé kẹlẹ́sìn bá ṣẹ̀sìn yẹn o, àní sọ pé kí mùsùlùmí ó má sí o, àdẹ̀ ní sọ pé kí Kìrìsìtẹ́nì má sí. Kódà bó jágolo lo belief nínú ẹ̀ lòun bọ àwọn òránṣẹ́ ẹ̀ ojú ọ̀run tẹ̀yẹ́ fò láì fapá kanra wọn, kò sẹ́nibọ̀dì tó fẹ́ mú ọ sí. So Olódùmarè àdúró ti gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀. Ẹ bá mi subscribe sórí YouTube yìí. Ẹ ṣeun o.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.